Àwọn yòókù ẹ wà ẹ náà ẹ pẹ̀lẹ́ wa, ẹ wùjọ́ mẹ́ta fa.
Ọjọ́ kan pẹ̀lú.
Ẹ ní.
Sàlámù àlékún o.
Alásàkẹ́sàkẹ́.
Àfáà mi o.
Ẹ sá kú ọjọ́ mẹ́ta.
Kàsájé wá.
A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ẹ kú àbẹ̀wò wa.
Kàsálí kọ́ yìí.
Kí lẹ fẹ́?
Ẹ ǹlẹ́, gbogbo ilé ńkọ́?
Alhamdulillah.
Wà á lè kéwù jẹta.
Bẹ́ẹ̀ ni, ó fẹ́ tẹ mọ èyí mọ́mí mi díẹ̀ ni.
Lọ́wọ́ fún ọ lálàáfíà. Wà á rògùn kọ́ wọn.
Bẹ́ẹ̀ ni fẹ́ rò. Àwọn àkùnrin àfa ẹ̀yin lé ẹ̀yin làfà mi.
Mo bọ́ ń bí ní ogún tiẹ̀.
Tọkàn tọkàn mi mo dá ẹ̀jẹ̀ kan dá yín lóhùn.
Ó ní ẹ̀rà kan tẹ́ bá fẹ́ rà, ẹ sọ tẹ́ bá fẹ́ rà.
Àbọ̀ mi mọ̀ ni. Àtúnkọ́ mi kéwù.
Ànábì ò kọ́ wa báwọn rántó rà kó wọn
Ànábì náà, ànábì wa sọ fún wa pé ká máa pa àgbàlagbà lé àgàgà tó bá tún jẹ́ àfa.
Látọ̀kàn mi, mo yọ̀ǹda ara tiẹ̀.
Kó lè mi ò yọ̀ǹda ẹ̀jẹ̀ kan dá yín lóhùn.
A ní òrà tiẹ̀. Ra tiẹ̀ sẹ́.
Ẹ káàsán bá.
Ẹ káàsán jàre.
Ẹ fún mi ní kọ́ńdọ̀mù ẹyọ kan.
Á, ẹ sì wá mọ̀ rìn. Mo sọ, ẹ mọ̀ rìn. Ẹyọ kan ṣoṣo tó kù náà.
Ẹyọ kan ṣoṣo tó kù náà.
Ẹyọ kan ṣoṣo tó kù náà.
Ọlọ́run ní tètè wá.
Ọlọ́run ní tètè wá.
Ọlá, ẹ ṣeun gan. Ó dàbọ̀.
Iná kò ti bọ̀ dáhùn.
Ẹ má bínú. Ẹ sì sún ọ̀pẹ ẹyọ kan tó kù náà.
Ẹyọ kan tó kù náà nù. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá náà. Kí lẹ fẹ́ rà gangan?
Ó ti tán.